Ẹ kí ló dé tẹ́ fi sọ pé àlè dáró, àlè dáró báwò? Torí kíni? A ní kọ́lọ́n bá pa gbogbo àwọn olórí wa tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kọ́lọ́n bá tán bá làwọn ò ní pín wa, kọ́lọ́n pa wọn. Gbogbo àwọn tí ń fìyà jẹ mẹ̀kúnnù, Ọlọ́run fìyà jẹ yín, ẹ̀yin lórí burúkú, ẹni kú rí. Gbogbo ẹni tí ń fìyà jẹ mẹ̀kúnnù tó ní kébi mọ paráàlú, Ọlọ́run fi bí pa yín tọmọtọmọ. Gbogbo ẹni tí ń fi bí paráàlú, Ọlọ́run fi bí pa yín tọmọtọmọ. Ẹ sọ gbogbo kálukú tó ń bára omi àwọn tó ń bára káyé, ẹ̀yin lórí ibú, kò ní dáa fún yín gan. Àwọn èèyàn lè gbé mọ́tò jáde mọ́, wọn á dọlọ́kadà. Ẹ ọmọ mẹ̀gà ó lòun lọ ra àkàrà lánàá, àkàrà olóòrò ₦100 yọ kan, abẹ́wà gbà mí ni, àkàrà ₦10 ó ti ₦100 ló ń pẹ́pẹ́ yẹn lábẹ́ bíríjì ń pẹ́pẹ́. Mo ti máa ń jẹ àkàrà ilé epo tí máa ń kọjá lọ lọ́wọ́ àárọ̀, wọn bá mi sí àkàrà sínú láìlọ́ pẹ̀lú búrẹ́dì. Ìfi ìmáa lọ ní bàbá mi ládọjà. Ẹ ní ìbá mákàrà nù ọ̀rà, ẹ bá mú búrẹ́dì kan tó gbóná, tó gbóná fẹ́ẹ́fẹ́ ní sí, àkàrà ti ₦100. Gbogbo ẹsẹ̀ ìfara ni mẹ̀kúnnù aró ní ẹ̀yẹn dún kẹwàá èrò lórí ibú, kò ní dáa fún yín. Ó dìgbà kan náà.